Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
Ọ̀yà tó bá pàṣẹ ànàrẹ́ ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀ múlẹ̀rọ̀ òkúta ọ̀. Kúkálẹ̀ àmọ́ ọba lídà kúkálẹ̀ ọ̀gbọ́n. Àdìgún Sàràfà àmọ́ṣe. Àjíbọ́lá Pasuma máa ń lè ọ̀gá nọ́mbà wá nọ́mbà wá tẹ̀lé náà. Àlàbí Pasuma Àjíbọ́lá ọmọ ìyàwó anáwó ìyọ̀gbá tí wọ́n tún bá pátálà o. Wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbà Àjíbọ́lá. Ẹ̀kọ́ àdúrà tí ó apá àṣà kúnlọ́ o. Wọ́n lọ náà mẹ́rin ẹ̀ máa sísà. Àjíbọ́lá ọ̀pá rẹ̀ bá sọ̀rọ̀ sí nọ́mbà wá. Wọ́n ní ká mọ̀ ọ́ lánàá ọ̀rẹ́ lọ́nà ó ṣe wọ́n ní ká lọ́wọ́ sílẹ̀. Ó ṣe ẹ̀sọ́ kálẹ̀ mọ̀ ó ṣe o. Ẹ̀sọ́ kálẹ̀ mọ̀ musamusa. Ó ṣe wọ́n lẹ́nu kẹ́ ilẹ̀ mọ́ lánàá pẹ̀lú tó ṣe. Èèyàn tábù ní ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀. Rúgẹ́rẹ́ alájà Màdínà tó bọ̀ lọ ṣe. Òṣè máa ń mọ́dà òṣè mọ́. Alimuna wàrà o. Ọ̀gá gbogbo alimuna wàrà. Màmá jí mẹ́ta tó mẹ́kọ̀ọ́ lọ ṣe. Kí ló gbé mi sáyìí? Oyè tó gbá pàtà ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Òpó múlẹ̀ ọ̀nà rẹ̀ ọ̀. Adé máa wọlé adé. Àwọn tí gbádùn sọ̀rọ̀ wọn adé ṣe. Ọmọ àwọn àgbàdo sọ̀rọ̀ máa jẹ́ múlẹ̀ là bàbá. Ọ̀rẹ́ yẹn ọ̀rẹ́ ọmọ ní ọmọ tó ṣiṣẹ́. Ó lásìkò tábí ìjọba ẹgbẹ́ bí. Ọmọ àgbàdo sọ̀rọ̀ lajẹ́ múlẹ̀ là bàbá. Ọ̀dà ọmọ. Ó ṣiṣẹ́ jù. Ọ̀yà láti bẹ̀rẹ̀ tí wọ́n bá máa rò tí wọ́n bá máa bẹ̀rẹ̀ ìbọn náà yẹ onímọ̀. Iná mọ́tò sáyẹn àwọn máa tọ́ ọ́ dáhùn. Gbogbo Pasuma fans club pátápátá. Ẹ̀yin lẹ́kùn kálẹ̀ ṣàgbọ́ra. Gbogbo Pasuma fans club everywhere ẹ̀ ti wá Bọ́lájí. Everybody ni mo kí. Àti gbogbo tún bá pàlà fans club. Àti gbogbo tún bá pàlà fans club. Wọ́n fẹ́ Àjàdí Sàmọ́fì. Ọ̀sẹ̀ máa wọlé Musa Nábì. Ẹ̀ẹ́dùn kálẹ̀. Gbogbo ọdún máa pàṣẹ fans club. Ẹ̀kọ́ ọdún sí apá àṣà fúnlọ́wọ́ o. Ọ̀sẹ̀ Musa Nábì ni wọ́n ṣe àwọn pọ́tùgà. Ọ̀yẹ́ kó o kalẹ̀ àgbẹ̀dá máa máa ṣàkóso.
Màmá mi ń bẹ̀ ní kàlẹ́ ọ̀kan láwọn ọmọ. Òpó múlẹ̀ náà rẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ sí òmùláyé. Ọ̀sẹ̀ Musa náà àwọn àwọn ọ̀la ọmọ sílà. Ọkùnrin bẹ̀rẹ̀ my mother. Àfùsàdù màṣẹ́ ẹnlẹ́kú orí ìdára òwúrọ̀. Ọba àdúgbò máa àfùsàdù ìyá mi àjíkẹ́ ẹnlẹ́kú orí ìdára òwúrọ̀. Àwọn ẹlòmíì wọ́n dàbọ̀ ẹ̀yìn. Àmọ́ àwọn bá jẹ́jẹ́ kan ti lórí ìbáraẹni. Ó jẹ́ pé everywhere wọ́n bá ní ṣe nǹkan rẹ̀ Bọ́lájí. Tùgbà pàtàkì ọmọ sí máa bá bẹ̀ ṣe. Òun náà máa wà lọ́kàn wọn àwọn Bọ́lájí. Ọlọ́run kò ṣe tèmi bẹ́ẹ̀ ọ̀rọ̀ Bọ́lájí. Alákùnrin láyé apá àṣà ọ̀pọ̀. Alága àmàdí iná tó lójú kálẹ̀. Ọmọ tí mi ní bá tó wà ní wọ́n ṣe ló. Ọmọ tí mi ní bá tó wà ní wọ́n ṣe ló. Ẹkú àgbọ̀ tí wọ́n pa àṣà ọ̀pọ̀lọpọ̀. Ogun wọlé, máa sísà, àmì iná tó lójú kálẹ̀. Ẹ̀yìnlẹ̀kùn àdó tí ọ̀pọ̀lọpọ̀. Plus, Jíbọ́lá Pasuma yóò kára nàbà wá. Tó jẹ́ ọmọ rẹ̀ mi apá àṣà ọ̀pọ̀lọpọ̀. Tó jẹ́ ọmọ rẹ̀ mi ó. Alábí Pasuma Jíbọ́lá. Ọ̀gá ló ní tùgbà pàṣà ọmọ náà. Àsọ́sọ́ pé tùgbà pàṣà ọmọ náà. Àwòrán oníṣègùn àpàṣà ọmọ náà. Láti oṣù àpàṣà ọmọ náà. Ọ̀gá tó bá wo èmi ò bá wá bá nǹkan lè nínú. Ojú mi tó sàtì. Ojú mi tó. Torí bá tó máa ń ṣe ń ná lọ́gbọ́n orí ilé máa ń ṣe ọ̀pá sọ. Bẹ́ẹ̀ ni màmá lórí àwọn mi tí mo gbọ̀rọ̀ mi dé. Bàbá lára ti lè ní ọ̀pá. Gbogbo ṣe. Ọtún wọn ní ọ̀pọ̀ bọ́lá màlá bí ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ ọ̀pọ̀ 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 ọ̀pọ̀. Èèyàn mi máa ń kọ́lẹ̀ lórí tuntun. Ṣùgbọ́n ilẹ̀ náà. Àṣọlẹ́sọ náà. Ọ̀pọ̀ tó fẹ́ràn rẹ̀ lọ́gbọ́n tó jẹ́ fún wọn. Bó ṣe wà nìyẹn àpàṣà mi ò ṣiṣẹ́ ńlá. Ọ̀rẹ́ tí ní entertainment. Wọ́n dé lóyìn ìṣẹ̀lẹ̀ wọn láwọ́. Obìnrin bí ọkùnrin oṣooṣù entertainment. Àti ìlú rẹ̀ méjì ní ìgboro. Àti ìlú rẹ̀ méjì ní ìgboro. Tí entertainment obìnrin bí ọkùnrin. Kò lójú láti náwó. Àti ìlú rẹ̀ méjì ní ìgboro. Ọmọdé fàtí àkìkí ọpẹ́.
Ọmọ tábúrú rà mọ́